Ẹ̀hẹ́n. God bless you. Àwọn kinní yìí ti ń mọwọ́ mi bọ̀. Ẹ sì ń ṣe bí ìgbà tá a ti jọ ń ṣiṣẹ́ tipẹ́. Ọkàn mi lọ sòó sọ́dọ̀ àpí àwọn mi. Bọ́kà àgbọ̀nrín ṣe ń mí ẹlẹ́ńpadò, bẹ́ẹ̀ lọ́kàn mi ń mí sí ọ. Ọ̀rọ̀ àgbà fún tèní yí dáadáa kọ́ ọmọ bá dórí rédíò rẹ̀ rú 96.7 mọ́ wà. Ọ̀rọ̀ àgbà fún tèní ni pé ta ló ní sábàbí rẹ̀? Ta ló ní sábàbí rẹ̀? Àṣìṣe Adémọ́lá Àkọ́láwọlé mọ́ padà dọ́mọ tuntun. Olóòtú mọ́ padà dọ́mọ tuntun. Bá a bá rọ́mọ tuntun adàgbẹ́jọ́. Bá a bá rọ́mọ tuntun adàgbẹ́yọ̀. Olóòtú mọ́ padà mọ́ dọ́mọ tuntun. Àṣẹ mi ọlátọ́ ọlátọ́ mọ̀ ń bá bọ̀. Àṣẹ mi ọlákù ọlákù. Àṣẹ mi àtẹgbà àtẹgbò. Àṣẹ mi àtẹ abàyà gbàngbàǹsàlà. Ta ní pè mí etí mi ò di? Ẹ mo wà lórí iṣẹ́. Mo pa fóònù ọ̀hún pátápátá kọ́ mọ́ bá disturb mi. Mo pa láàárọ̀ yìí. Ẹ ó dìgbẹ́ ẹ̀yìn ètò kí n tún tó gbénu nì. Ọ̀rúnmìlà ní tàṣà lọ́rùn bọ̀ wálé ayé. Wọ́n ní wọ Ọ̀rúnmìlà, wọ́n ní má lọ ilé ayé tó ń lọ yìí o. Àwọn àgbàlagbà mẹ́ta lọ́pàdé. Ọ̀rúnmìlà lòun ọ̀ lọ o. Wọ́n ní ẹ̀tọ́ bá lọ wọn ò ní gbọ́rọ̀ ẹnu ẹ̀, wọ́n kọ̀rọ̀ sí ọ lẹ́nu ni. Ọ̀rúnmìlà ní wọ́n padà, wọn ní kọ̀rọ̀ sẹ́mi Kọ́lá Olóòtú ọmọ. Ọ ló kọ ìyá mi, ó rò pé mugun ni mímọ kọ́ tiẹ̀. Máa fi yòókù kún lọ́dọ̀ ara rẹ̀. Àgbàlú wọn yìí péjọ kí wọn ọ̀tọ̀ òkúlù wọn ò ní kọ́ eégún láíláí, ẹ mọ́kọ̀ ohùn mi o. Ẹja kì í kọ́ òun oníbú, ẹ mọ́kọ̀ ohùn mi. Kọ̀ǹkọ̀ kì í kọ́ òun odò, ẹ mọ́kọ̀ ohùn mi. Ẹ̀yin babaláwo ayọ́dọwọ́ yín. Babaláwo àbọ̀rú, ẹ̀ńṣègùn àbọ̀yè, ẹlẹ́ǹdínlógún àbọ̀yè bọ́ ṣiṣẹ́. Ètò bẹ̀rẹ̀ lónìí wàyí. Ta ló ní sábàbí rẹ̀? Onísábàbí mi tòní ẹ̀kọ́ lẹ̀kẹ́ ẹ̀kọ́ kọ̀ mi sí lábẹ́. Kọ́ládé Àlàbí ọmọ ọba lóde Òṣogbo, àyàkókò ọ̀nà kí ajímútábà oògùn. Mo pàdé Kọ́ládé Àlàbí ní gbọ̀ngàn mọ̀pó, ọwọ́ akéwì, èmi náà wá kéwì. Mo ti ń kéwì láti gba mo ti wà níléèwé bọ̀. Àwa jọ lọ kéwì ìgbéyàwó, wọ́n gbé wá látòṣogbo, wọ́n sì bẹ́mi náà ń bàdàn lákọ bí ìbọn ni. Níbẹ̀ láti pàdé, Ọlọ́run sáámi sí ọ̀sọ́wádọ̀rẹ́ láti bẹ̀. Kọ́ládé Àlàbí ló jẹ́ mọ̀ wípé mo ní tí wọ́n ń pè ní studio voice. Ó discover mi, ó gbé mi lọ bìkan, iléèwé kan tí ń bẹ níyànà Bóde wá sí mi, ọ̀sẹ̀ 2 ló fi ṣe rìhásà fún mi ń bẹ̀. Ọlọ́wà dá a báyìí, àwa gbéra alọ́ ṣe tí wọ́n ń pè ní demo lọ́dọ̀ Yomi Davis. Yomi Davis Here and There studio tó wà lọ́sọ̀ọ́sàmì ń jọ́ náà. Ibẹ̀ láti ṣe demo. A ṣe demo tá a gbàdúrà sí amúlọ́lé akéde. Ayé ọ̀kọ́hun wa ń jọ́ náà, wọ́n sì gbà á bí ètò Kọ́lá àti Kọ́lá ṣe bẹ̀rẹ̀ nu. Tí wọ́n bá níta lóríjìnẹ́tọ̀ Kọ́lá àti Kọ́lá, Kọ́ládé Àlàbí ni òun ló ronú pé ìwọ ọmọ jẹ́ Kọ́lá Olóòtú, èmi ọmọ jẹ́ Kọ́ládé Àlàbí ọmọ ọba lóde Òṣogbo, Kọ́lá Àbàdàn, Kọ́lá Òṣogbo. Níta fóòkù lòkú bá gbà á bá a ṣe ń di star bọ̀nu. Ṣé mo wá lè kọ̀tàn gbèsè ayé mi kí mọ́kọ̀ ọkọ̀ Kọ́ládé sí? Ta ló ní sábàbí rẹ lénìí? Ṣé mo lè kọ̀tàn gbèsè ayé mi kí n mọ́kọ̀ ọkọ̀ Yomi Davis sí stúdíò tí mo kọ́kọ́ ti lanu tí mo sọ̀rọ̀ sí máìkì?
Ẹ máa wò mí live and direct lórí Facebook ti Lágẹ̀lú FM 96.7 FM. Ẹ máa wò mí lórí fanpage wọn, Facebook page. Àwọn ọkọ̀ ẹlẹ́ni 16 mi ń kó kámẹ́rà bọ̀. Ẹ tún láǹfààní láti máa wò mí lórí Kọ́lá Olóòtú live at the same time. Ọ̀rọ̀ mi di babaláwo tó wọnú ẹ̀kú, ó ṣòro ó kọlù. Mọ́kọlù mi, ta ní bá mi forí gbárí? Wọn kì í bá mi forí gbárí o. Aláǹgbá tó bá ń forí gbárí, orí ìdọ̀bálẹ̀ lọ́wọ́, kò ní dìde. Ta ní bá mi forí gbárí? Mo sọ kò dínà bẹ̀rù, mo ti gbọ́ bọ̀dá mi. Ẹ mọ̀ wá ṣe é rí i níjọ́ tí kẹ́nimọ́nì ó bẹ̀rẹ̀ láyé, níjọ́ kẹ́nimọ́nì ó dé, ẹni tí wọ́n ń pè ní kẹ́nimọ́nì nígbà tí ó bẹ̀rẹ̀ gbà á, nígbà tí ń tìsàlú ọ̀rìn bọ̀ wá sílé ayé, ẹni tí wọ́n ń pè ní ẹ̀gàn àti ọ̀tá tí máa kọjú síra wọn, àárín babaláwo lọ́kọ́kọ́ bẹ́ sí. Ńgbà bọ́ sáàrin babaláwo, bẹ́lẹ̀ yìí bá kí èjì ogbè tó bá kí lọ sa àwọn aníkíní ń kọ wẹ́yìn èjì ogbè tí ọ̀mọ́ kì kò kí débì kò kí débì. Àwọn babaláwo wá pẹnu pọ̀ pé ee ee ee, rìkísí ló wọ àárín àwọn yìí, ẹjẹ́ á lè jáde. Wọ́n wá rúbọ wípé kí rìkísí á jáde láàrin àwọn babaláwo. Lẹ́yìn tí wọ́n rúbọ ọ̀hún tán, ẹbọ fi ẹbọ gbà ní ọba ifá kan bá jáde ńjọ́ náà. Ó di èdè Ẹ̀gbá ọjọ́ tọ̀yọ́, èdè Ọ̀yọ́ ọjọ́ tẹ̀gbá. Adíáfọ̀rúnmìlà yọ ọmọ kédèkédè kiri ilé ayé. Bọ́ ọ bá ṣe mọ tiẹ̀ kìkì kí n gbọ́, bí wọ́n tún kí tabẹ́kúta kìí kí n gbọ́, bí wọ́n tún kí tèkìtì tí ọjọ́ ti Ìbàdàn, ó ti kú ọ̀nà àánú ni. Báwọn babaláwo bí wọ́n ṣe lérìgímọ̀ jáde láàrin fánù. Gbàrà tí rìgímọ̀ ń wá níbo lòun ọbẹ̀ sí, ó tún bẹ́ sáàrin àwọn àfáà. Bá àfáà kan bá kéwkéwkéw ní ìsìn wa ni ẹ̀ fàṣà ẹnu rẹ̀ ò pé pérépéré ń bẹ́ẹ̀ mọ̀ páwọn oníláwà níní. Ẹ wò bí ṣe ń sọ lárúbáwá bí ìgbà téèyàn kéwu ọlọ́bẹ̀ yọ̀. Irú kí leléyìí Olódùmarè ẹ sábẹ́ àwọn eléyìí. Àwọn àfáà náà wá péjọ wípé rìgímọ̀ rìkísì á lè kúrò láàrin wa ni. Wọ́n bá lọ yídì, nígbà wọ́n bọ́ sí yídì, wọ́n kírun yídì ńjọ́ náà, wọ́n fi bú wípé kí rìgímọ̀ jáde kúrò láàrin àwọn mùsùlùmí. Rìkísí jáde kúrò láàrin àwọn mùsùlùmí, wọ́n lé lọ. Ní Islam bá dọ̀kan, àfẹnutọ́ bá kírun tiẹ̀ lẹ́ẹ̀mẹ́fà ojúmọ́ lókù. Bọ́ọ̀ bá ti kírun rẹ lẹ́ẹ̀mẹ́fà ojúmọ́, tó jẹ́ wípé ẹ̀ márùn-ún ló ń kírun, mùsùlùmí ni ọ́. Ẹ tún máa gbọ́ mi o, ó tún dìde kúrò ńbẹ̀. Rìkísí tún gbéra, nígbà tí ó gbéra níbo ló bẹ́ sí? Ó bẹ́ sáàrin àwọn oníṣẹ́ ọwọ́. Àwọn oníṣẹ́ ọwọ́ bẹ́ẹ̀ yẹn bá kọ́lé bí léṣe dárin gidi tóbi tá a wà nílé funfun báláwo yìí. Mi a bá ní kí bíríkìlà ẹgbẹ́ rẹ̀ ọwọ́ àwò yóò mú plọ́ọ̀mù lọ́wọ́ ni lólórí búkú ọ̀bà máa fi plọ́ọ̀mù yára ògiri wò alọ́dà, ṣùgbọ́n kò plọ́ọ̀mù tó. Ńgbà wọn rí ọ́nlẹ̀ wọn ò gbé fún ọ. Mẹkáníìkì bẹ́ẹ̀ bá ń ṣe mọ́tò ń bì kan tẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá lọ gbé fún mẹkáníìkì, àbọ̀ ní a ṣe ba mọ́tò yìí jẹ́ báyìí, kò yọ ọmọ dópin kẹpẹkẹ báyìí. Rìkísí burúkú tó wà àárín wọn lọ́fàá. Ibi kíní bọ́rísà joint yẹn wọn ò délé. Ọlọ́run ní gan ní sèfù ẹ̀mí yín, ẹ má gbé mọ́tò lọ ọbẹ̀ mọ́ o. Ọ̀nà kí ọwọ́ àwọn yìí nú. Rìkísí sì káàkiri káàkiri tó fi wọ àárín sọ̀rọ̀sọ̀rọ̀, ọbẹ̀ wọ àárín sọ̀rọ̀sọ̀rọ̀. Nígbà ó fẹ́ máa jà rìnrìn láàrin sọ̀rọ̀sọ̀rọ̀, Ọlọ́run foríjì Gbẹ́ngà, Ọlọ́run gbàgbọ́ ẹ̀. Àtẹ̀kọ́ ló ti gbéra wá síbàdàn. Ó ní rìkísí tí ń wà àárín wa yìí, bẹ́ẹ̀ nìkan bá wọ rédíò kan ò ní fẹ́ lòmíì ọwọ́ bẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá ń ṣe nǹkan kan tí ń da ẹ̀ẹ́ rẹ̀ lẹ́ẹ̀mọ́ dá. Ìpolówó ọjà tẹ́nìkan bá ní ẹ lọ́ọ́ mọ́ tẹ̀bàtì. Ó ní àfi káyà lérìkísì yìí jáde. Ìjọ tá a panupọ̀ tá a lérìkísí jáde ni ó kọ tí wọ́n ń pè ní Arafreb jáde.
Ará Freb jáde, apá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò gbowó oṣù lọ́wọ́ ìjọba apapọ̀ labádọ̀ kanjọ́ náà. Lọ́ba di kí Kọ́lá Olóòtú máa sunlé Gbẹ́ngà Adébóyè lẹ́kọ̀ọ́. Lọ́ba di tí Gbẹ́ngà Adébóyè bá tèkó wá kọ́ máa sunlé Ológbòjò. Ní Rìkísí bá jáde kúrò láàrin wọn. Níbo Rìkísí wá bọ́ sí o? Ọ bọ́ sáàrin ẹ̀yìn audience. Ẹ̀yìn audience ni o. Ọ̀dọ́ yìí Rìkísí wà, àfi bẹ́ẹ̀ bá ṣe lé jáde lókù. Mọ́ gbọ́kọ́lá Olóòtú, wọ́n fẹ́ máa ta fà mọ́ ẹ̀ lálọ́ mínú, wọ́n fẹ́ máa ta fà mọ́ wọn nu o. Ẹ̀yẹ lọ́dọ̀ ẹ̀yìn audience. Bọ́ bá ṣe ó ti ń ta fà mọ́ Yínká Ayéfẹ́lẹ́. Yínká Ayéfẹ́lẹ́ ní báwí ẹ̀ mọ̀ pé fresh ló ti kú. Mo fi Ọlọ́run búra, mo fi ànábì sẹ̀rí, ìjọ kan tí ó kèmí nìkan nù sàárè mo fi búra. Níjọ́ ọjọ́ Friday tó kọjá yìí, mo sì wà lọ́fíìsì Yínká Ayéfẹ́lẹ́ fún 2 hours. Wákàtí 2 mo fi wà lọ́fíìsì Yínká Ayéfẹ́lẹ́ tá à ń sọ̀rọ̀. Èmi mo ní Yínká Ayéfẹ́lẹ́ dà, mo ní gold ní láti 21 years ago ni mo ti ń pè ní gold. Orí mi ò ní dàrú kí n sọ pé pẹ̀ǹkẹ̀lẹ̀ ní Yínká Ayéfẹ́lẹ́ èèwọ̀. Fresh FM àlùbáríkà tí mo ní ń bẹ̀, Ọlọ́run ò ní gbà kúrò lára mi. Mo kúrò ń bẹ̀, mo padà di star ni. Àwọn èèyàn tí àpọ́nlé tí àwọn èèyàn máa ń fún yàn láyé tí wọ́n fún mi. Ọ̀tán ṣúgà já mọ́ Ọlọ́run tó bá tún wá wí. Àwọn kan ní aláìsàfìsì burúkú ń bàbá yìí. Bí n bá ṣe service fún 21 years náà, mo tó bẹ́ẹ̀, mo try. A jẹ́ pé tí wọ́n bá ń joyè nínú aláìsàfìsì, president aláìsàfìsì ní ń jẹ, àbí déèyàn bá ṣe service fún 21 years tí wọn ò sì gẹ́ẹ̀tì ẹ̀ pé service ní í ṣe, ẹ jẹ́ kan sára sónítọ̀ ń bá ń gbé òkè Yínká Ayéfẹ́lẹ́ dá padà látilẹ̀. Ọgbọ́n wo láta sí òde bíi mẹ́rin ní bẹ́ńlẹ̀ òní ọkọ̀rin èmi ní sẹ́msì ṣúgà ti jọ já mọ́ wa lọ. Ọ́fíìsì ẹ̀ ni mo ti jẹun níjọ́ Friday, mo sì lo wákàtí 2 tá à ń sọ̀rọ̀. Kò yé ọ̀pọ̀lọpọ̀, mọ́ dá sí mọ́ kó sáàrin o. Èmi tí mo sọ̀rọ̀ pé ń jọ mọ́wọ́ Lágẹ̀lú yìí, ó ti lákọọ́lẹ̀ ọjọ́ tí wọ́n lò, orí mi ò dàrú. Níjọ́ mọ́wọ́ Fresh FM, àkọọ́lẹ̀ ọjọ́ tí wọ́n lò ó wà ń bẹ́ẹ̀. Ẹ wò mí wò ó, ọ̀gá mi ní ń darí mi, Ọlọ́run ni ọba tó dá mi ní ń darí mi. Bọ́bá sọ pé ń kú òun Lágẹ̀lú lọ́la, ń ò tó wò ó lójú. Ń èyí sì ní plan B, yóò ti plan gbogbo rẹ̀ ẹlẹ́ kí n tó kú òun bẹ́ẹ̀. Mi èyí ní plan B. Ibi ọba tí kú ọmọ babẹ̀ jẹ́ kó lè mọ rí bẹ̀ wọ̀. Èmi ń wọ Fresh FM nígbà tó wù mí. Palúdà palùdà láàárọ̀ kọ́, palùdà palùdà láràdá, ẹ jẹ́ polówó ìjà ọmọ sẹ́lulẹ̀.
Mo wọ Lágẹ̀lú, mo bẹ̀rẹ̀ sí òòjọ́ mi lónìí. Àjàràwọ̀ àjàràṣẹ̀ ní ti jẹ́jọ́. Ajé ọ̀farabalára alára dẹlẹ́ni. Ajé farabajẹrò ajérò dẹlẹ́ni. Ajé farabọwọ́ràngún àga àmọ̀ta èdè, gbogbo wọn ló ń re dòńre gbogbo. Ébà ṣubúlùmí fàyà tìmí ajé oníṣọ̀ọ́bù òjì. Ẹ̀rù sì ń bà mí. Àpọ́nlé Lágelú yìí ó ti pọ̀ jù. Níjọ́ tí mo ti ń ṣiṣẹ́ mi. Lẹ́yìn ọmọọba Adé Adékànbí ńlọ tí fún mi nírú àpọ́nlé tó tó báyìí rí. Ọmọọba Adé Adékànbí ló gbé mi láti Ìbàdàn, èmi pẹ̀lú Kọ́ládé Àlàbí ọmọọba lóde Òṣogbo, pẹ̀lú olóògbé Ṣẹ́gun Dúródọlá àgbàǹgbálá yùkùyùkù ọmọ Mọ́súmọ́lá lóde Òṣogbo, kúkúrú bí ikú ẹni ikú rán sí ni ó tó pa ni. Ṣẹ́gun mọ̀ lọ o, Ọlọ́run ọ̀ lọ. Àwa dòǹdó lọ́dún náà. Ọdún tí mò ń sọ yìí ó jìnnà, ó pẹ́ díẹ̀. Ǹjẹ́ ló ni wọ́n mọ̀ fún wa? Níjọ́ náà ₦300 ni mò ń gbà níbi tí mo ti ń ṣiṣẹ́, wò ní dákọ̀ ọbẹ̀ lóṣù kan 30 ọjọ́. Àgbéga yẹn bá dé, promotion yẹn bá dé fòròròròrò. Wọ́n ní wọ́n máa fún mi ní ₦12,000. Mo ní sẹ́ lọ́dún kan àbí bó? Wọ́n ní lóṣù. Wọ́n ní wọ́n máa fún Kọ́ládé Àlàbí ní ₦12,000. Mo ní lọ́dún kan àbí? Wọ́n ní lóṣù, 30 ọjọ́, 30 days. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n fún Ṣẹ́gun Dúródọlá ₦12,000 lóṣù. Ìyẹn nìkan wá kọ́ ò, bá a bá ti ń bọ̀ láti Ìbàdàn, gbogbo bọ́kọ̀ bá ti gbé wa, tá a bá ti lè wọ Àkúrẹ́ báyìí, ọkọ̀ OSRC láàmú lò tí ọmọ gbé wa káàkiri. Ilé ìtura ẹ̀yìn ó ti wà ńlẹ̀ sẹpẹ́sẹpẹ́, súùtù kọ̀ọ̀kan náà fọ́n kálukú. Wọ́n rọ ọtí gbà ń sì mọtí mú, ọtí kúnnú fíríìjì bámú. Ẹ̀ ń bá tún mọ̀ míì tó jọ bẹ́ẹ̀ náà ṣe náà tún wà. Ẹ jẹ súyà yóò sun yín. Mo wà ń wò wílíwílí jọ́nà pé ṣé kìí ṣe pé kú ní bọ̀ yìí. Níjọ́ mo kọ́kọ́ wọnú stúdíò wọn, mo tún di orí mi mú lẹ́ẹ̀mejì, ṣé alámọ̀ ńlá ni àbọ̀sẹ̀lẹ̀ lóòótọ́? Bọ́bá jàlá ni kálá yìí máa lọ bẹ́ẹ̀ ni. Ọmọ Badé Adékànbí, ibi tó o bá wà lónìí, ayé rẹ ò ní bàjẹ́. Èmi kì í dalẹ̀, gbọ́ mi dáadáa, mi ì dalẹ̀ èèyàn rí. Wàláì, mo bá lára ṣe ń ọ̀dálẹ̀ alára, mo bá ajérò ṣe ń ọ̀dálẹ̀ ajérò, mo bá wárangún àga ṣe, mo fírì lọ́dọ̀ wọn ni. Kọ̀pẹ́ kò jìnnà, à ń gbowó oṣù yẹn lọ fún bí ọdún kankan kan gbà tí a níjọ́ náà lọ́hùn-ún, ẹni tí ń gba owó oṣù tó tó 12,000 níbi iṣẹ́ ìjọba, level 16 to 17 ni. Kẹ́ ẹ lè mọ bó ṣe pẹ́ tó, level 17 ní gba ₦12,000 lówó oṣù lọ́ndà gọ́ọ̀mẹ̀ntì ńjọ́ náà. Wọ́n wá ń fún wa ẹ̀ẹ̀mẹ́rin láwàá lóṣù, á sì gba ₦12,000. Ó tírìtì wa bí wọ́n ṣe tírìtì star. Ntí màá rí mùjísà Ọlọ́run tí mo máa rí ẹ̀ mọ́. Látàbí ọdún kan tá a ṣe prógráàmù yẹn ni wọ́n bá ní wọ́n gbé Adé Adékànbí, wọ́n ní wọ́n dá rédíò àti tẹlifíṣàn, wọ́n dá sí méjì láì sọ fún ọ̀gá tó jẹ́ aláṣẹ méjèèjì tẹ́lẹ̀. Ọ̀sán kan òru kan ní láyé ológun, wọ́n ní a ti pín méjì, wọ́n sọ̀kan di tẹlifíṣàn, wọ́n sọ̀kan di rédíò. Wọ́n ní wọ́n gbé ọ̀gá wa lọ sí tẹlifíṣàn. Ọ̀gá bínú, wọ́n ní kí ló dé tí wọ́n kárì wọn àlọ́ǹgì ó rédíò gan-an, òun bẹ́tà rédíò, àwọn ọmọ òun tó ń kó wá ń kọ́. Ó pè wá àjọ ṣe mítìn, ó ní òun ó kú òǹbí yìí o. Mo ní ẹsikísà, tẹ́ ẹ bá ti kú òǹbí, àwa náà ó kú òǹbí.
Ọ̀sẹ̀ gangan ló resign lórí afẹ́fẹ́. Ìyẹn jẹ́ ọjọ́ Monday. Nígbà tó di ọjọ́ Tuesday, èmi náà sign off lọ́sàn-án gangan ọba Mákin. Mo sign off ní kùtùkùtù ọba Ìgbò. Àgbọ́sọgbọ́nù ní sign off mi níjọ́ náà lọ́hùn tí gbogbo èèyàn ṣe háà kí ló ṣẹlẹ̀. Mo ní ó tún dijọ́ míì ọjọ́ rẹ bí wọ́n bá padà wá bí ìyọ́ lọ́rọ̀ nú. Kọ́ládé ó di Thursday náà sign off. Ẹni tó sọ wípé iná ní gbaṣọ lára ewúrẹ́, onítọ̀ ń dúró kọ̀ sign off òun wà ní Saturday. Nígbà ó di Saturday tó ṣètò kínní, ẹlẹ́ẹ̀kejì tí ó dé báyìí wọ́n ti lẹ̀wé mọ́ studio, wọ́n ní àwọn dá dúró fúnra wọn. A kì í dalẹ̀, má dalẹ̀ èèyàn, má dalẹ̀ onísábàbí rẹ láyé, ẹ ń bá ṣe dáadáa sí ọ, má dalẹ̀ rẹ̀. Onísábàbí mi, Ọlọ́run lò mí fún Yínká, Ọlọ́run lò Yínká fún mi. Láàrin àsìkò tí mo fi ṣètò ní Fresh FM mi lọ sẹ́yìn, àfi tí n bá ń tara mi jẹ lókù, iwájú ni mò ń lọ, iwájú lọ̀pá ẹ̀bì tí ń ré sí, iwájú lọ lọ́kọ̀ ń wà mí lọ. Òṣèwàsó Àyìndé, Ọlọ́run jọ lò wá fún wa gẹ́gẹ́ bí onísábàbí ni. Kádàrá ọmọ sàn bí odò, sábàbí ọmọ sàn bí odò, àwọn méjèèjì bí wọn ò bá pàdé, ìlérí Ọlọ́run ò ní ṣẹ. Àti kọ́ kádàrá Azeez Adémọ́lá wípé studio manager ni ọmọ jẹ́, yóò sì mẹ́ẹ̀kẹ́ ẹ̀. Ọwọ́ akẹni tí ó ṣe sábàbí rẹ̀, ẹnìkan náà láàlò ní sábàbí rẹ̀ pé ká lọ Lágelú. Àkọ́láwọlé olóòtú ọmọ àdábánijà ló ń gbọ́ 96.7. Ó tún lè wò mí lórí Instagram, ó sì lè wò mí lórí Twitter, máa wò mí lórí Facebook tí Lágelú 96.7 lọ́wọ́lọ́wọ́ yìí ní fanpage wọn. Kámẹ́rà dàbí oríṣi márùn-ún wọn wá kọjú ẹ̀ sí mi. Ẹ jẹ̀bù, ẹ farabalẹ̀. Ọ̀rẹ́ mi olókìkí, wòlíì olókìkí ni wòlíì ayébúmọ́sẹ̀, ọkọjáyé ọkọjọ́run. Àpò ráìsì ńláńlá mẹ́rin ló kó fún wa. Ó ní káwọn èèyàn ó fi ṣèfàjẹ́. Ẹ tí ì rí nǹkan kan, 100,000 látọwọ́ You Fit Fly, fáànù márùn-ún, plasma mẹ́ta látọwọ́ Tosmania Ventures. Ẹ má lo rẹ́kọ̀dù kankan tó fà á bá wà nínú ẹ̀. Gbogbo tí máa jẹ́ bí ọfà tàbówe ìní ìlú fún kọ́tà kan tí èé parí. Torí bá méjì kọ́ ẹ, rìkísí àti àbòsí ó ti kúrò láàrin sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ, ọ̀dọ́ díẹ̀sì lọ bẹ́ sí. Kẹ́ ẹ mọ̀mọ́ pé ẹ mọ̀mọ́ kí onírú ọmọọmọ sọ fónírù pé kíní kan ní ń bá wí, ẹnìkan ní ń bá wí. Wàláì mi ò lè bẹ́ nìkankan wí. Ọ̀dà ibi tó o bá ti kú, tó o bá níbẹ̀ ọ̀dà bọ́ bá dójò bá kọ́njọ́ mi bó ló sì rí bẹ́ẹ̀ wọ̀. Ibi tí mo wà yìí lọ́wọ́lọ́wọ́ yàrá ń tù mí lọ́wọ́, ó sì da Alágẹ̀lú mo wà. Ibi mo ti kú, Ọlọ́run ò ní babẹ̀ jẹ́. Gbogbo bí mo ti ṣiṣẹ́ láyé, Ọlọ́run ò ní babẹ̀ jẹ́. Àkọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, ẹ jẹ́ àga ṣẹtí tọ́wọ́ ti 240,000. Iléeṣẹ́ Temitop Furnitures ló kó fún wa. Ẹ jẹ́ 500,000 tẹ́ fi ṣèfàjẹ́, ẹ fi ṣèfàjẹ́ falala falala látọ̀dọ̀ ẹnjìníà Adérẹ̀mí.
Ẹnjìnìá Rauf Adérẹ̀mí olóní ká fi 500,000 ká máa fi ṣèfàjẹ́. Àpáàdì tó dojú kò giri tó giri ní ṣe gbogbo ayé tẹ̀lé Kọ́lá Olóòtú gbà. Ẹnjìnìá Rauf Adérẹ̀mí Ọláníyan, mo kí ọ púpọ̀ púpọ̀. Ìjẹun àgbà mo lọ Skoda. Àkọ́láwọlé yín náà ni. Ọ̀pọ̀ jù. Ẹ jẹ́ kí n máa ṣàlàyé fún yín àbí mo sọ, mo béèrè béèrè kan rédíò tí mo ti kú ò, mo ní béèrè mẹ́ta wípé ẹ̀gbọ́n ọ̀gbábúrò jò kí ni jẹ́ bẹ́ẹ̀. Mo ní ẹ̀yìn tí wọ́n bá sọ wípé ẹyẹ kan wà, gbogbo ẹyin tó bá bà lé ẹyin ẹyẹ ni yóò yé. Ó di méjì, ẹlẹ́ẹ̀kẹta ńkọ́? Àwọn èèyàn dáhùn sún àdàdà, èrò bíi 2,000 ló ti dáhùn lórí WhatsApp mi. Ẹ jẹ́ wọn ojú òpó iná, ẹ jẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jẹ̀bùn. Ọ̀yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní jẹ̀bùn. Ẹ̀bùn ń dà, ọ̀yá bá ń túlẹ̀ fáwọn èèyàn. Hello somebody. Ẹ káàárọ̀, mo lẹ ti ń pè yìí. Muslim Odinjo, ò ní dààmú, ò ní tró penalty sọnù. Kó o tiẹ̀ pè mí ń ọjẹ́ ọ̀jẹ́, mo kọ́kọ́ fún ọ lápò ráìsì kankan ọmọ fi sọ̀rọ̀ àjèjà. Ọ̀yá, mú béèrè kí n máa fi kún, kí n máa lẹ̀bùn rẹ mọ́, kí n máa lẹ̀bùn rẹ mọ́. Ìbéèrè kẹta sọ wípé Olúbàdàn tó jẹ́ pọ̀ ńbàdàn, ẹ dákọ̀ Olúbàdàn mẹ́ta tó lókìkí tẹ́ ẹ mọ̀ tó kìkì wọn ò lè tán lẹ̀ láyé. Ẹ pàtẹ́wọ́ fúnra yín, òkìkí wọn ò lè tán lẹ̀. Ó di méjì. Bàbá wa Ògúndípẹ̀, bàbá wa Yunusa Ògúndípẹ̀, ó di mẹ́ta. Ó ti gbà yẹn nìyẹn. Wọ́n fi ₦2,000 sí sọ́ọ̀fẹ́ tẹ̀ wájú. Ó ti jẹ 2,000, ó ti jàpọ̀ ráìsì. Ọ̀yá, mọ̀ sáré gbọ́kadà bọ̀. Ẹ́ hello, kí ló kọ rẹ lẹ́ẹ̀kan sí i? Rasidi Akínwálé, máa gbọ́kadà bọ̀ wá gbèrèsì rẹ o. Ayé bú Mósè ló ní fún ọ, wòlíì olókìkí ayé bú Mósè ló ní fún ọ nírẹsì. Hello somebody, ta ló wà lójú òpó? Hello, ẹ Saidi láti Wóró Odù ní sọ̀rọ̀. Ọ̀yá, mú nọ́mbà kan jẹ̀bùn. Nọ́mbà kejì, yes. Nọ́mbà kejì ní kó dárúkọ àdúgbò tó lókìkí mẹ́rin tí ò sí lẹ́gbẹ̀ẹ́ ara wọn nìbàdàn. Àdúgbò olókìkí mẹ́rin tí ò sí lẹ́gbẹ̀ẹ́ ara wọn nìbàdàn. Òjé, yes. Má dárúkọ àdúgbò tó wà lẹ́gbẹ̀ẹ́ o. Muslim, pàtẹ́wọ́ fúnra rẹ̀, ó di méjì. Ẹ má jẹ́ ọjà o. Challenge, challenge, ó di mẹ́ta. Ẹ̀hẹ́n. Muslim àtọlọ́hún ṣògo ń bolo á wà síra wọn. O ti bowó jẹ́, wàá gba 25 kọ́ ọmọ pé kọ́ ọmọ pọ̀ wá lásán. Kí ló kọ́ rẹ? Mọ̀ wàá gba 2,500 ní ìsìn tí n bá ju ọ̀n 5,000 tó ẹ́. Làwọn àṣàìdì láti Wóró, gbọ́kadà wàá bá mi mọ́ wà ń bí. Ẹnjìníà Adérẹ̀mí Ọláníyàn ló ní fún ọ 5,000 ló ní fún ọ, ìwọ lọ jẹ́. Ébà.
Màá há àwọn ẹ̀bùn àjá àràbùkà, àwọn ẹ̀bùn wórówóró, màá há wọn láàárọ̀ yìí. Tíbàdàn ó mì tìtì, ẹ̀bùn àjá àràbùkà, ẹ̀bùn wórówóró, màá bẹ̀rẹ̀ sí ní tì í jáde ní ìsìn tẹ́rù ọba yìí. Bí ológìní bá gàjà tì yọ́ lọ bá bàbá rẹ̀ lọ́rùn. Ẹ sí ojú òpó, ẹ sí ẹni tó wà lójú òpó yìí lẹ̀. Hello somebody. Hello. Ẹ káàárọ̀ o. Ayọ̀ bá mi látàmúlòkó ń di òrò. Ọ̀fẹ́ mú nọ́mbà kan jẹ̀bùn. Ọ̀yá, nọ́mbà wo lo fẹ́ mú tó fi jẹ̀bùn? Nọ́mbà 5 ní àkọ́sórí kan wà nígbà tá a wà níléèwé. Adìẹ mi ẹ̀ ló àbọ̀ lọ sùkúù. Sọ lọ sùkúù, ọlọ primary school. Adìẹ mi ọ̀yàǹsó, adìẹ mi èyí tí mo rà. Ẹ̀hẹ́ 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 ẹ̀hẹ́. Sáré wá gba 5,000, wá gba ₦5,000. Àwọn ẹ̀bùrọ̀, àwọn ẹ̀ ₦5,000 mọ́ sáré bọ̀ wá gbà, gbàkadà wá gbà. Kí ló pọ̀, kí ló pọ̀ kọ̀ rẹ? Ilẹ̀ ó mì. Ayọ̀ bá mi látàmúlọ́kọ̀ máa bọ̀ àgbà 5,000. Ẹ̀ dá ẹ̀ tí ì rí nǹkan kan, ẹ̀ tí ì dá kan. Hello somebody, ta ló wà ńbẹ̀? Ẹ̀ hello. Ẹ káàárọ̀ o. Ó kọ yín ní owó yalẹ́ Làtífà láti àdúgbò bo? Oríta Challenge ńbàdàn. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ tún bá ń débì. Ọfẹ́ mú nọ́mbà kan jẹ̀wọ̀n. Wọ́n ní nọ́mbà 6 sọ wípé kó dárúkọ oúnjẹ tó easy láti ṣèjù méjì tó ẹ pé kíákíá ló ń ṣe ń jẹ obìnrin ọ́ tó lè ṣèfọ́kọ rẹ láàrin kádìjú káyà. Ó lè ṣe èní ó de ní. Ó gbomi kaná ẹ̀bá ó ọgbọ́bẹ̀ kaná, ó ti jáwó rẹ̀, ó ti dáwó rẹ̀ méjì, ó wàá lè kògì fún kọ̀ọ̀kan dàmí gbóná sínú ògì gbàràràrà. Wàá gba 25 kó o pè mí, wàá gba 25 kó o pè mí, 2005. Bùràtúndé lónìí mọ́ àwọn ọmọ bàbá Bùràtúndé ní fa agó fún mi o. Ìsọ̀lẹ̀. Hello somebody. Hello. Hello somebody. Sọ fẹ́ jẹ̀bùn wórówóró àwọn ẹ̀bùn àjàrà búkà. Ọ̀fẹ́ jẹ̀bùn ọ̀dà tó bá pẹ́ torí ẹ̀ ló fi pè. Kí ló kọ yín, níbo lẹ ti ń pè? Mrs. Jayé Ọba látàdúgbò òboni? Liberty Road. Ó tó ìgbà ó tẹ́ ti ń gbọ́ mi bọ̀ ná. Lẹ́wọ́ tún tẹ̀lé mi déyìn. Ọ̀dà pọ̀ tẹ̀lé mi débì ń mọ̀wulẹ̀ mú nọ́mbà mọ̀ bọ̀ àgbàpọ̀ rẹ̀ sì kan. Mọ̀ bọ̀ àgbàpọ̀ rẹ̀ sì kan. Kí ló kọ rẹ? Mrs. Jayé Ọba, wòlíì ayé búmọ̀sẹ̀ lórí gbàpọ̀ rẹ̀ sì kan fún ọ. Sáré wá gbà á, gbọ́kadà wá, ọ̀kadà títáyà rẹ̀ bá dáa ní kọ́mọ́ lọ lè fọ́ o. Ẹ dàmọ̀, ẹ dàmọ̀. Bólógìní bá gàjà tí yọ́ lọ bá bàbá rẹ̀ lọ́rùn ni. Ẹ ní polówó ọjà ẹ̀yọ́ ọmọ yìí. Sóò ní polówó ọjà Adébọ́lá Àṣìṣì.
Ìlú Sàní màmí dúró lákọ̀ọ́lábọ̀.
Limited is located at former UBA Building, 105 Amunigun Street, Ogunpa, Ibadan. 0703 803 4142.
Solocard Multiventures Limited ló ní báyà gbogbo ẹ̀yin kòkòrò adélójúlé ọkọ̀ ìyá yín ti dé. Lagelu FM 96.7.
Básìkò ẹ̀dá òsì lò ọ̀rọ̀ pèsè ayé oníkọ́kọ́ ẹ̀dá. Básìkò ẹ̀dá òsì lò.
Ìwọ ọmọ yìí, 08099636963, ẹ kọ́lẹ̀, 08099636963. Mo gbọ́ mi dáadáa, Adéwuyì Adéríbigbé, ọmọ ọba ní ọmọ ọba ń bàbá rẹ̀. Mo gbọ́ mi, Kàmọ́lì Olúyọ̀lé. 08099636963, 09026699664. Ṣẹ́ẹ̀tì kọ méjèèjì ti Nàìjà lẹ̀: 08092636963, 09023699664. Ṣé kí n já àwọn tó wà ní international ọ̀jẹ̀bùn ní mọ́mọ́lé torí mi bá táàsì mọ́mọ́lé ju dọ́là. +234, ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó, +234 814 249 1006, +234 814 249 +234 814 249 1006 tàbí +234 802 604 7232, +234 802 604 7232. Àkọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, ẹ jẹ́ fóònù ọmọ rọ̀jò. Hello somebody. Ẹ ǹlẹ́ ń bẹ́ ń wo. Hello, hello. Ìbéèrè ẹlẹ́ẹ̀kelòó? Ẹlẹ́ẹ̀karùn-ún ti lọ. Ẹlẹ́ẹ̀keje, ó ní ẹ sọ ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀mẹ́fà lemọ́lemọ́ kẹ́ ẹ máa sáré tètè bọ̀ wá gbẹ̀bùn. Òòṣà jẹ́ ńlá mọ́jẹ́ ń kú, òòṣà mọ́jẹ́ ń kú jẹ́ ńlá, just seven times. Bó ẹ ẹ ẹ ẹ ẹ ń gbọ́. Òòṣà jẹ́ ńlá mọ́jẹ́ ń kú, òòṣà mọ́jẹ́ ń kú jẹ́ ńlá, ọ̀yá go. Ọ̀dà ọ̀njàkadì, ọ̀dà ọ̀njàkadì. Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, ta ló tún wà ń bẹ̀? Hello somebody. Hello, ẹ káàárọ̀. Níbo lẹ ti ń pè? Látàpátá gàǹgà mọ́ àrẹ́sì gbogbo attention gbogbo audience Ìbàdàn tán mo kọ́ tán. Ẹ̀hẹ́, ẹ fẹ́ mú nọ́mbà kẹ́ẹ̀jẹ̀bùn. Nọ́mbà 11, ó ní Olúgbọ́n sọ̀rọ̀ ó kìje, Àrẹ̀sà sọ̀rọ̀ ó kìje, èmi náà wọ́n sọ̀rọ̀ wọ́n kìje. Ó ní ẹ dárúkọ àwọn ọba aládé nílẹ̀ Yorùbá méje pẹ̀lú táìtù oyè wọn. Ọba aládé pẹ̀lú táìtù oyè wọn méje, bá ọba ti ń gbà á tán mọ́ ọ̀bọ̀ àgbà 7,000. Aláké ilẹ̀ Ẹ̀gbá, kábíyèsí Ẹ̀gbá láké ẹ́. Àwùjalẹ̀ ńlẹ̀ Ìjẹ̀bú ó di méjì. Àwùjalẹ̀ Ìjẹ̀bú ó di méjì. Àtàọjà Òṣogbo, ọba bá ti sẹ́mi báyìí, owó rẹ̀ ọmọ sẹ́mi ni o. Ọ̀ọ̀ni of Ifẹ̀ ó di mẹ́ta. Aláàfin of Ọ̀yọ́ ó di mẹ́rin.
Má sẹ́mi o. Ẹ́ ah, ó ti sẹ́mi, owó rẹ̀ sẹ́mi, owó rẹ̀ kù 4,000 ńlẹ̀, ó sẹ́mi ni, owó ń sẹ́mi ni. Ọba Déjì Àkúrẹ́, ó lọ bẹ́ẹ̀, ó di márùn-ún, ó kù méjì. Má sẹ́mi o. Ẹ̀ló ẹ̀ló, owó rẹ̀ já, ó kù 2,000 ńlẹ̀. Ah, ó kù 1,000, kọ́ wá gbà á, sọ́gbà ni àbọ̀tẹ̀ wájú. Àkọ́láwọlé olóòtú ọmọ àdábánijà. Hello somebody, máa sí wọn lẹ̀ lójú òpó. Hello, hello, hello somebody. Ẹ káàárọ̀, mo lẹ ti ń pè ẹ́. Ọpẹ́ mi látàmúlòkọ. Ẹ fẹ́ mú nọ́mbà kẹjẹ̀bùn, nọ́mbà ẹlẹ́ẹ̀kẹlò, nọ́mbà 10. Ó ní ká ẹ sáré ṣe ọbẹ̀ ẹ̀fọ́ láàrin ìṣẹ́jú 1 sí 2. Èlò tẹ́ fi ṣe ọbẹ̀ ẹ̀fọ́, ó yẹ dákọ rẹ̀ lẹ kẹ́ ẹ máa bọ̀ wá gba 25. Èpo, irú, ẹ̀hẹ́ ẹ̀hẹ́. Mọ́ rìpíìtì ara rẹ o, mọ́ jàránkì ara rẹ o. 25 ní o, mọ́ sẹ́mi fún ẹja, ẹ̀hẹ́, pọ̀nmọ́ ẹlẹ́mìí méje ló tiẹ̀ fẹ́ ṣe. Irú ẹ̀fọ́ wo lọ fẹ́ ṣe? Dákọ̀ ẹ̀fọ́ mẹ́rin. Ẹ̀hẹ́, mọ́ dákọ̀ ẹ̀fọ́ mẹ́rin tó lè fi ata àti nǹkan èlò ń ṣe. Gbúre, tẹ̀tẹ̀, tẹ̀tẹ̀, tẹ̀tẹ̀. Orí pìtì ara sáwà àgbà wọ 25, sáwà àgbà 25. Dákọ̀ rẹ lẹ́ẹ̀kan sí látàmúlòkọ. Ọpẹ́yẹmí látàmúlòkọ, wá bá mi ń jẹ níjọ́ 8 kọ́ wá gba 25. Ọ̀nà rẹ̀ jìn, ò lè gbọ́kadà déyìn. Ń fọ̀rọ̀ yín sùn mí, wọ́n lè já wọn wọlé. Ẹ tún pé wọ́n fún yín nọ́mbà méjì tí yín, wọ́n fáwọn aráàlú èbó méjì tí wọ́n. Ẹ tún ragabú ti nọ́mbà àwọn aráàlú èbó. Ẹ̀hẹ́. Eba. Ẹ. Láti ọ̀sẹ̀ tó kọjá nìyọnu ti bẹ̀rẹ̀ sí ní wà lórí sítórì tí mo sọ kù ní stúdíò ní station tí mo ti ń bọ̀. Màá parí ẹ̀. Níjọ́ tí tẹ̀rẹ̀ gángan tó bá fẹnu léegi igun jẹ́ ni wọ́n parí ẹ̀. Ẹ ta ni ó tẹ̀lé mi lọ Amẹ́ríkà nú ẹ̀yin ọmọ ẹ̀? Ṣé Àṣìṣe Adémọ́lá ní station Ọ̀yọ́ ni ó fún mi ni? Òun mọ̀ ń lọ Amẹ́ríkà ní Júùnù. Ó ní ṣeun ọba lànà. Ó lòun lòun ọ lọ wípé òun lòún jọ Yankí. Èyí tó bá lè tẹ bọ́tìnì dáadáa ni òun ọ̀fẹ́ ni tí ó gbóhùn mi sí àárín òkun tí ó sọ ọ́ lẹ̀ o. Máa lọ Skoda. Èyí tí mò ń bá bọ̀ ní station tí mo ti kú ò kí n tó wá yín. Àyà mi sì ń já. Ẹ pé kí ni ń já mi láyà? Ìbàdàn mì jìgì. Ilẹ̀ Yorùbá yìí ó mì. Òjijì ọmọ mìlú jìjìgájìgó. Ọmọ aráyé ẹ máa kórè bọ̀ wá bá mi ní Lágẹ̀lú 96.7 FM. Ẹ má yabò mí, ọ̀dọ̀ mi ni ẹ máa bọ̀ òkè gajòkè. Bá ọ bá bọ̀ mẹ́yìn máwọn yòókù rẹ lọ́wọ́, lásán fáwọn yòókù rẹ, torí bọ́lọ́ǹgì ní bá lọ fẹ́ sọdẹ wọn kó tira wọn lẹ́yìn yọ̀yọ̀yọ̀. Orí lórí ẹ wá rí mi, ẹ wá rí mi towótowó.
Bàṣà bá ké apariwo ajé líìlí kì í wọṣọ ọ̀sẹ́, gbogbo ara ní fi ń ṣòwò. Ẹkùn mi wọ̀lú, ilẹ̀ ń mì jìgìjìgìjìgì. Ẹyin ébà ẹ̀hẹ́n, ẹ jẹ́ kéèyàn méjì mú nọ́mbà kí n wá rọ́ọ̀lù sítórì yẹn. Ébà ẹ̀hẹ́n. Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà. Oríkì àbúrò mi ní mọ̀ jẹ́ láàárọ̀. Hello somebody. Hello somebody. Hello, ta ló wà ń bẹ̀? Ah, láti Germany, ọ̀tán ṣúgà já. Ṣé ẹ ti parí ilé yín? Ẹ tún tẹ̀lé mi dé yìí. Ẹ ṣeun. Ṣé ẹ ti parí ilé yín? Ṣé ẹ ti parí ilé Nàìjà? Ah, tẹ́ ẹ bá ti parí ẹ, ẹ má wulẹ̀ ṣòpò, ẹ má ṣe wàhálà àti kága sí i. Àgáṣẹ́ títí wọn kò fún yín ti wà nílẹ̀ bẹ́ẹ̀ bá ti gba ẹ̀bùn yìí. Ìbéèrè tí mo fẹ́ fún yín, tẹ́ ẹ bá ti gbà, ìbéèrè mẹ́ta ni. Tẹ́ ẹ bá ti gbà, àgáṣẹ́ tí yẹn ọwọ́ ti 240,000, kò síbi tẹ́ ẹ kò dé tí wọn ò ní máa bẹ́rí. Iléeṣẹ́ Temitop Furnitures ló ní kó fún yín. Àwọn yẹn fẹ́ mú nọ́mbà kẹ́ ẹ jẹ̀bùn. Ẹ́ ah, yé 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 yé, kí ló dé? Irú nẹ́tíwọ̀kì búkú wo ní? Ọlọ́run orí mi o, Facebook orí mi o. Torí láyé ìjọ́un bí ọ̀bá sí ẹlẹ́rìí bá wọn. Hello somebody. Samẹ́ríkà ni àbí? Hello, ìlú wo? Hello. Hello, ẹ káàárọ̀. Yes, níbo lẹ ti ń pè? Láti wọ̀ fún nọ́mbà ikọ́ yẹ kó o pè sí. Àwọn aráàlú èbó fẹjọ́ yín sùn mí. Wọ́n lè já wọn wọlé. Tó bá ti dì lẹ́bùn gẹ́gẹ́, mò ń lọ sọ, mò ń rọ́ọ̀lù sítórì tí mo sọ kù ń bẹ̀ ni. Eva máa lọ skoda. Hello, ẹ káàárọ̀, bọ́lẹ̀ tí ń pè? Látàmúlòkọ, gbogbo Amúlòkọ ńkọ́? Ìwọ náà fẹ́ jẹ̀bùn. Nọ́mbà ẹlẹ́ẹ̀kẹ́ ló lọ fẹ́ mú tó fi jẹ̀bùn? Nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ ní kó dáko eégún olókìkí tó ní action tó sì milẹ̀ ńbàdàn. Eégún olókìkí márùn-ún tó milẹ̀ ńbàdàn. Àwọn ẹ̀bùn wóróworó bíi 50,000, 100,000, 500,000 wà ńlẹ̀, bíi ráìsì lápòlápò wà ńlẹ̀, àga 240,000 wà ńlẹ̀. Gbogbo àwọn ẹ̀bùn wóróworó bá ń lọ wà ńlẹ̀ o. Plasma television mẹ́ta wà ńlẹ̀, ẹ̀yìn fáànù ńláńlá márùn-ún wà ńlẹ̀. Ó ti sì. Hello somebody. Ah, níbo mo lè ju àwọn ẹ̀bùn yìí sí o? Mo fẹ́ ju àwọn ẹ̀bùn sí sọ páàtì. Hello somebody. Hello, ẹ káàárọ̀ o. Ìgè Blessing látàdúgbò bo? Látàkóbọ̀ ojú irin mọ́ àrẹ́sì àtẹ́ńsẹ̀ gbogbo Ìbàdàn tán pátápátá tí òkú nǹkan kan lẹ̀. Ilẹ̀ ń mì jìgìjìgìjìgì. Ẹ fẹ́ mú nọ́mbà kẹ́ ẹ jẹ̀bùn, ẹ tún bá mi débì. Àjọ ń lọ ní àjọ lọ́la àjọbọ̀. Eba, ẹ fẹ́ mú nọ́mbà kẹ́ ẹ jẹ̀bùn. Nọ́mbà 2. Wọ́n ní ẹ dárúkọ rẹ́kọ̀dù Prince Adékúnlé mẹ́ta tẹ́ ẹ mọ̀ tó lókìkí. Ẹ jẹ́ ń sọ̀kan fún yín bẹ̀ kẹ́ ẹ mọ̀ wá méjì. Ọmọ níyàn ọmọ ní dẹ́. Ah, Prince Adékúnlé, ẹ mọ̀ rẹ́kọ̀dù ẹ̀ méjì tẹ́ ẹ tún wá lè dákọ̀ mọ́yùn kẹ́ ẹ sáré gba 5,000 kẹ́ ẹ fi ṣe fàjẹ́. Ọ̀dà